Hi guys, welcome back to another Orgies, guys. How you all doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. My people, na different news now they come to our table, my people. And I know say as the news they come hot hot, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, my people, I go dey watch am together with una, my people. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Málíkàlì múlíkì, gbogbo ohun tí ń jẹ́ agbára, ọlá, ipò, wàláhì, ọwọ́ Ọlọ́run ló wà. Málíkàlì múlíkì, gbogbo owó tó bá wà nípò agbára táà ní Yorùbá Nation tó ní ká lọ máa pa wá, táà ní Yorùbá Nation tó ní ká máa lé ẹ̀mí àwọn èèyàn wa kiri, ìwọ náà kúrò níbi tó wà yẹn. Ò ń bọ̀, ò ń bọ̀ nílẹ̀, ò ń bọ̀ nílẹ̀. You are coming back. Àkàsọ̀ tẹ́ gbàgòkè, òun náà lẹ́ máa gbà sọ. Kí mo wí? Àkàsọ̀ tẹ́nì kọ̀ọ̀kan yín gbàgòkè, òun náà ní ó gbà sọ. Kì í sọ̀rọ̀ èpè. Oyètọ́lá ní ìsìn ibi ọgbà gòkè náà lọ́gbà sọ. Gbogbo ẹni tó bá ti ń sìnlú, ibi ọba gbà gòkè náà ní ọgbà sọ. Ọba wa dá sọ̀rọ̀ Yorùbá Nation, ọba wa dá sí o. Gbogbo owó tó wà nípò àṣẹ, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà nípò àṣẹ, ẹ tẹ̀ jẹ́jẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ibi ẹ gbà gòkè, òun náà lẹ máa gbà sọ. Kúlíláhùmà, kúlíláhùmà, máníkàlì múlíkì, agbára, ipò, ọlá, oore, wàláhì, ọwọ́ Ọlọ́run ló wà. Tùtíìlì múlíkà máa ń tàṣáwù, ẹni ọba wọ Ọlọ́run ní máa gbé agbára fún. Ó gbé fún PDP lénìí, yóò gbé kúrò lọ́wọ́ PDP, yóò padà gbé fún Yorùbá Nation o. Ó ń padà gbé bọ̀ lọ́dọ̀ Yorùbá Nation. Tó ọ̀bá mà lọ mà. Ìwọ tó ń wò pé Yorùbá Nation hàn àlẹ́ nígbà bó náà ṣe bó o ládé lékè tí níjọba gbà lọ́wọ́ ààrẹ, lọ́wọ́ kíni, lọ́wọ́ Oyètọ́lá. Ó sì ọ́ léèmà, ó sì ọ́ léèmà. Bí ó ṣe máa sí ọ́ léèmà náà nìyẹn lọ́jọ́ tó lọ́n bá dá agbára padà fún Yorùbá Nation pé àwọn Yorùbá Nation o, àwọn náà ló kù tán máa ṣèjọba ara wọn. Ó ní ọjọ́ kan lẹ́nìí, agbára ń bọ̀ lọ́dọ̀ Yorùbá Nation náà. Ọba tó gba agbára kúrò lọ́wọ́ Oyètọ́lá pẹ̀lú adúrú agbára yẹn, pẹ̀lú adúrú páwà yẹn tí wọ́n ń lò, ọba tó gbà kúrò lọ́wọ́ Oyètọ́lá tó gbé fún ọmọ Adélékè, yóò padà gbà kúrò lọ́wọ́ ọmọ Adélékè náà. Bẹ́ẹ̀ ni, yóò padà gbà kúrò lọ́wọ́ ọmọ Adélékè. Àkàbà tó bá tẹ́, àkàbà tẹ́ ẹ gbàgùnkè, òun náà lẹ́ gbà sọ. Wàtánsíhùn ní múlíkà mímá tàṣáwù. Ọba tó jẹ́ pé ẹni tó lọ bá gbé agbára fún tí ọba ti máa lò, wàtánsíhùn ní múlíkà mímá tàṣáwù, yóò dẹ̀ gbé agbára yẹn kúrò lọ́dọ̀ rẹ̀, yóò lọ gbé fẹ́ntọ́ máa lò, yóò lọ gbé fẹ́ntọ́ máa lò. Ṣé bí ńlá wa ń pariwo láti ẹjọ́ yìí? À ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, oní nẹ́ẹ̀sì, oní nẹ́ẹ̀sì, oní nẹ́ẹ̀sì. Agbára yẹn náà ń bọ̀. Agbára yẹn ó ń bọ̀ fún Yorùbá Nation, torí pé wẹ́tùn ìsù máa tàṣáwù, ẹni ọba wọlọ́run ní ó gbéga, ẹni ọba wọlọ́run yóò wà gbé ẹni yẹn ga, yóò gbé ẹni tó bá wù ga fúnra Ọlọ́run ní máa gbé ẹni tó bá wù ga. Ẹni Ọlọ́run bá dẹ̀ ti gbéga, àfi kẹ́sí kíni, èèyàn kan ò lè ṣe ọgbọ́dọ̀ takorú ẹni bẹ́ẹ̀. Ẹni Ọlọ́run bá gbé dìde, ẹnìkan ò lè ní ó ṣubú, ẹnìkan ò lè ní ó ṣubú. Ẹni agbára bá ń bẹ lọ́wọ́ rẹ̀ ṣòro gbà. Fúnra Ọlọ́run ní máa gbàgbára. Wàláì, àwọn kan pariwo wọn lára Arẹ́gbẹ́, Arẹ́gbẹ́ lọ́jẹ́ kan lùsì Ọ̀ṣun. Arẹ́gbẹ́ kọ́. Arẹ́gbẹ́ ń bẹ ní Germany tó ní ẹ má kàmẹ́rà mi, ẹ má kàmẹ́rà mi lórúkọ tí bàbá jẹ́ báyìí. Wọ́n ń bẹ ní Germany. Ẹ má kàmẹ́rà mi o, ẹ má kàmẹ́rà mi o. Arẹ́gbẹ́ kọ́ lọ́jẹ́ kan lùsì Ọ̀ṣun. Arẹ́gbẹ́ kọ́ lọ́jẹ́ lùsì Ọ̀ṣun ńkọ́. Fúnra Ọlọ́run ló gba agbára ló gbé agbára kúrò lọ́wọ́ ẹni tó wà lánàá. Fúnra Ọlọ́run ló gbàgbára. A máa ṣàfiwé tí bá ń ṣẹlẹ̀ pẹ̀lú tí Ọlọ́run bá sọ. Wàláhì, ìdí ìṣẹ̀lẹ̀ yìí, Ọlọ́run wulẹ̀ ti sọ́nà Al-Qur'ani. Ẹ o, ká lọ Quran 3 lọ́wà, Quran 3 verse 26. Quran 3 verse 26. Kulillahumma malika limuliki tuti limulika man tasha'u wa tanzi'u limulika mimman tasha'u wa tu'izzu man tasha'u wa tuzillu man tasha'u biyadika al-khair innaka ala kulli shay'in qadir. Bọ́lá wọn bá ṣe sọ nìyẹn ní Quran 3 verse 26. Wa tu'izzu man tasha'u. Ó wu Ọlọ́run Ọba ló fẹ́ gbé Adeleke ga. Ó wu Ọlọ́run Ọba ló tún fẹ́ gbé PDP ga. Àwọn PDP ti lò ó tán sí lò tọ́lọ́ ń dẹ̀ lé wọn kúrò mẹ́. Àwọn PDP ti lò wọ́n sì lò, Ọlọ́run lé wọn dànù. 12 years làwọn APC náà fi lò náà fi lò náà lò dà. APC fi 12 years lò. Arẹ́gbẹ́ lò, ó lò two tenure, ó lò 8 years. Oyètọ́lá lò 4 years. 4 plus 8 make it 12. 12 years. 12 years. Kí ni Dáúdà wọn dà? After 12 years in service, after 12 years in service, kí ni Dáúdà wọn dà? Àwọn PDP ń jò ní náà, àwọn náà lọ many years kárẹ́gbẹ́ ó tó gbà lọ́wọ́ Oyinlọ́lá. Nígbà táwọn PDP náà wá ń bẹ́ńjọ́ ní báwọn náà ṣe misuse power nìyẹn. Àwọn ẹgbẹ́ méjèèjì náà ni wọ́n ń ṣe kíni, àwọn náà ni wọ́n ń lọ tí wọ́n ń padà, wọ́n ń lọ, wọ́n ń padà, wọ́n ń lọ, wọ́n ń padà. Àsìrò oore kankan lára wọn, àárí oore kankan lára kankan nù wọn ní ọ̀kà bí ìfẹ́ ní kankan. Ṣùgbọ́n àmà àfiwé àwọn méjèèjì. Ọgbàgbára kúrò lọ́wọ́ PDP níjó ní látọwọ́ Oyinlọ́lá, Ọlọ́run gbé fún kíni, ọgbà f'Arẹ́gbẹ́. Arẹ́gbẹ́ ló two tenure, 8 years. Arẹ́gbẹ́ kò ń bẹ̀, Oyètọ́lá gbà, ó lò 4 years, make it 12 years. After 12 years, kí ni Dáúdà wọn dà? Ọlọ́run tó wá fúnra Ọlọ́run náà ló tún lé, ló lé Oyètọ́lá kò ń bẹ̀. Arẹ́gbẹ́ kọ́ ló lé Oyètọ́lá o. Arẹ́gbẹ́ ẹjẹ́ lọ Quran 3, Quran 3 verse 26 tí mo kà yẹn pé kúlíláhùmà máríkà ní múlíkì tùtí lì múlíkà máa ń tà ṣááwù. Fúnra Ọlọ́run, ẹni Ọlọ́run bá wù, ẹni ọba wù lọ́lọ́run ọba ó ṣe kéne ni ó gbé oore, ọlá àti ipò ní lọ́wọ́. Wọ̀tánsì òun ní múlíkà ní má tà ṣááwù. Ẹni ọba wù Ọlọ́run, ipò tọ́lọ́run gbé ọ sí, yóò dẹ̀ yọ ọkọ̀ mẹ́, yóò gbé ọkọ̀ nípò yẹn tọ́ ọba ti máa lò. Àwọn méjèèjì tí wọ́n ń lo ipò yẹn, ṣé wọ́n máa lò? Ọlọ́run ó gbà kó lọ́wọ́ wọn, yóò gbélé Yorùbá Nation náà lọ́wọ́. Yóò gbà kó lọ́wọ́ àwọn méjèèjì màkàmàkà. Ṣùgbọ́n òwe lọ́lọ́run fi pa. Nígbà tọ́lọ́run gba ìjọba kúrò lọ́wọ́ APC tó gbé fún PDP, òwe lọ́lọ́run fi pa fún àwọn atán sọ pé kò sọ́nà, pé bó ní Yorùbá Nation, bó náà ṣe fẹ́ gbàjọba, bó ní PDP ṣe gbàjọba lọ́wọ́ incumbent government, báwo ni PDP ṣe gbà? Sọ́gbọ́n rẹ̀ ni? Sọ́gbọ́n Adeleke ni? Kì í sọ́gbọ́n rẹ̀. Wọ́n pín owó, APC pín owó 10,000, 10,000 per vote. Èrò l'Adeleke pín? Àwọn pín 2,000, 3,000. Ṣé ẹ máa wá compare rẹ̀ pẹ̀lú ẹni tí ń pín 10,000 per vote? Síbẹ̀síbẹ̀, ṣé torí láti sọ tọ́lọ́run bá fẹ́ gba ìjọba fún ẹ̀dá kan, tó bá fẹ́ lé èèyàn kan kúrò nípò torí bí ṣe ń ṣe rándanràndan níbẹ̀ yẹn, ẹni Ọlọ́run bá fẹ́ lé kúrò nípò, kó o máa kọ́lé fún gbogbo àwọn èèyàn, yóò lé ọ kúrò níbẹ̀ pẹ̀lú gbogbo tó bá ṣe. Kó o máa pín mọ́tò fún àwọn èèyàn, ó máa lé ẹ kú, ó máa lé ẹ dànù.
Kọ́ ọ máa pín mọ́tò fáwọn èèyàn, kọ́ ọ máa kọ́lé fáwọn èèyàn pé tèmi ni ẹ ṣe o, tèmi ni ẹ ṣe o. Kọ́dà wọ́n á máa gba owó yẹn. Wọ́n dẹ àwọn tán gbé 10,000 wọ́n gbà náà o, wọ́n á dìbò fún wọn. Irú tó ṣẹlẹ̀ sí PDP níjó ní láyé Oyinlọ́lá, táwọn èèyàn gbowó lọ́wọ́ wọn tán dìbò fún Arẹ́gbẹ́ṣọlá. Irú ẹ̀ náà lọ́ọ̀ kàmáà ní irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ sí àwọn APC lọ́sùn. Wọ́n gbowó lọ́wọ́ àwọn èèyàn, gbowó lọ́wọ́ APC, wọ́n sì ń dìbò, wọ́n ń dìbò fún àwọn PDP. Òwe lọ́lọ́run ọba ń fi ọ̀rọ̀ yìí pa. Gbogbo ẹ̀yin tí ẹ ti lérò pé Yorùbá Nation ò ní bọ́ sí, ọ̀pọ̀ bí wọ́n ṣe lo agbára, bí àwọn APC ṣe lo agbára, tí wọ́n lo gbogbo ọ̀nà, tí wọ́n lo gbogbo ète. Ẹ wo ète tí wọ́n lò fún PDP ní 4 years ago, inconclusive. Gbogbo ayé ló mọ̀ pé Adeleke ó wọlé, gbogbo ayé ló mọ̀ pé ó wọlé, and they declared him inconclusive, inconclusive, torí pé Ọlọ́run ọba ò tí ì ṣetán láti gbàgbára fún un. Arẹ́gbẹ́ṣọlá òun ló pín APC méjì, òun ló ńgbọ́ Ọlọ́run ṣetán tí ó gbàgbára kò lọ́wọ́ wọn. Nígbà Ọlọ́run ṣetán tí ó gbàgbára kò lọ́wọ́ PDP jóní náà, báwọn náà ṣe ń bára wọn jà nìyẹn níjó ní láyé Oyinlọ́lá. Nígbà tó lọ́wọ́ ṣetán tí ó gbàgbára kò lọ́wọ́ wọn, wọ́n bára wọn jà débi pé èdè wọn débi pé wọn àgẹ́ẹ̀tì ara wọn mọ́. Arẹ́gbẹ́ṣọlá sì ṣe kéde, Ọlọ́run gba agbára ẹ̀ fún gently. Ọlọ́run wá gbé agbára fún àwọn ọ̀tẹ́ńtì lè múlíkà mímọ́ tàṣáwù, ọba tí máa gbé agbára kúrò lọ́dọ̀ ẹni tí ọba máa lò. Ó wá gbé kúrò lọ́dọ̀ wọn, ó gbé fún Arẹ́gbẹ́ṣọlá. Arẹ́gbẹ́ṣọlá náà wá lò ó two term, ó lò ó fún ọdún 8. Ó gbé fún Oyètọ́lá, Oyètọ́lá wá lò fọ́dún 4. Ọlọ́run wá rí pé ìṣekúṣe náà ni wọ́n ń ṣe. Ọlọ́run rí pé àwọn náà máa lò sí ẹni pé ó ti ń kàn, ó ti ń kan Yorùbá Nation bọ̀. Ìta ń sọ, ó ti ń kan Yorùbá ní. Ẹ mọ̀jà àwọn tá ń sáàdọ̀, ẹ mọ̀jà dákẹ́ àdúrà, ẹ mọ̀jà ká dákẹ́ àdúrà o. Tí èèyàn kan bá wá ń sọ fún wa pé bó ni Yorùbá Nation ó ṣe bọ́ sí, bó láti gbà, bó ni PDP ṣe gba agbára lọ́wọ́ APC, sọ fún mi, ṣàlàyé fún mi. Báwo ni PDP, báwo ni wọ́n ṣe rí agbára yẹn gbà kúrò lọ́wọ́ APC? Ṣàlàyé tó lè ṣàlàyé ẹ̀. Present governor in power, governor in power that has everything, that has money, has power, has force, has soldier, has policemen, government in power. Ọ̀rọ̀ ẹni tó wà lórí ìjọba, ó dàbí ẹni tó mú àdá lọ́wọ́ ni lẹ́ẹ̀kù. Kí ẹni tí wọ́n wá fẹ́ gba àdá lọ́wọ́ rẹ̀ kó wá gbá mú, kó gbá àdá tàbí idà. Ọ̀rọ̀ ẹni tó wà níjọba, ó dàbí ẹni tó mú idà lọ́wọ́ ní ìdí. Ẹni tó wá fẹ́ gba idà lọ́wọ́ rẹ̀, òun wá gba idà mú ní orí. Ṣé ẹ rí pé tí ó bá lo làákàyè, kó lu ọpọlọ, kó sì kún fún ìbẹ́ lọ́hùn, ọwọ́ rẹ̀ máa bọ́lẹ̀, kò dẹ̀ ní rí dàgbà. Fúnra Ọlọ́run ló gbà á. Òpònú èèyàn ni ó sọ pé káàbọ̀ ọmọdé àlóṣèlú. Ta ní ṣèlú? We are all political animals. Dẹ̀dẹ̀rẹ̀ ní ẹni. Ṣé dẹ̀dẹ̀rẹ̀ ní ẹni? So òpònú ni? Leave politics. Òpònú ní ẹni. We are all political animals. Gbogbo wa olóṣèlú ni, gbogbo wa pátá. Dẹ̀dẹ̀rẹ̀ òpònú kan, leave politics. I'm a political science student.
I celebrate you. Today is your day.
I have right. I have right to intervene in politics.
Bless your existence.
Ìwọ tó ọba tí ọba dùn mọ́ ni ọlọ bínú kú bí mo ṣe ń dá sọ́rọ̀ òṣèlú. Tí ọba ti dùn mọ́ nínú, kó o sì lọ bẹ́ sómi, kó lọ kú dànù.
Mariam, Mama SOJ.
Tí ọba ti dùn mọ́ ẹ, ìsídàgbò kó lórí platform tàbí kó lọ bẹ́ sódò, kó lọ kú dànù.
Where you for be if you no be God?
Báwo ni màá ṣe kú, máa ṣe fọ̀rọ̀ òṣèlú lẹ̀? Mi sí mi so mi ò sí lára mi ní right àti dá sóṣèlú. Kí ni reason tí mi fi ní right àti dá sóṣèlú? Ẹ̀hẹ́n, torí pé mo jẹ́ àfa, mi ṣe èèyàn. Am I not human being? Mi ṣe èèyàn? Mi ò sí lára ẹni tí wọ́n ń rule.
You speak the truth about the country.
Lára àní both parties, òwe lọ́lọ́run fi ń pa ló làákàyè rẹ. Use your brain. Tó o bá ní làákàyè, use your brain, use your brain if you have sense. Òwe àti APC àti PDP, òwe lọ́lọ́run fi wọ́n pa fún gbogbo àwọn tó sọ pé Yorùbá Nation kò ní bọ́ sí. Ta ló sọ fún wa pé Yorùbá Nation ò ní bọ́ sí? Báwo la PDP, báwo la tí wọ́n ṣe ń ríjọba gbà lọ́wọ́ APC? Sọ̀rọ̀ ọ̀run ni tábà lọ sọ fún wa pé Yorùbá Nation kò ní bọ́ sí. Gbogbo owó àfáà tàbí wọn pásítọ̀ tó sá fún òṣèlú, òun fi ọjọ́ ọ̀la rẹ̀ takáìtì ni. Better intervene in politics today. Intervene in politics. Nínú òṣèlú ṣíṣe náà láti mọ̀ pé both parties are parasites to this country. Nínú pàmò nípa òṣèlú, òun ló jẹ́ ká mọ̀ ìyàtọ̀ nínú ọ̀tún sósì, ló jẹ́ á dá ọ̀tún mà, ló jẹ́ á dósì mà, ló jẹ́ á mọ̀ pé kò sóore kankan tí both party fẹ́ ṣe. Kò sí oore kankan tí both party fẹ́ ṣe. Ẹni inú bá ń bí pẹ̀lú tí mo ń sọ, kó lọ bẹ́ sódò, kó lọ kú dànù, kó lọ kú dànù. Ẹnu ẹni inú bá ń bí pẹ̀lú tí mo ń sọ, lọ kú dànù, lọ bẹ́ sómi, tàbí kọ́ lọ gbọ́ náà lọ sórí platform rẹ, kọ́ lọ sórí page, kọ́ lọ reply tí mo ń sọ, better. Ṣùgbọ́n for you to complain on this platform pé àfáà leave politics, kóró gbá lẹ́nu ẹ. Yorùbá Nation làwa dúró lé lórí látànà dẹ̀ ní àdẹ̀ ní kò lórí ẹ̀. Ṣùgbọ́n gbogbo political activities tí ń lọ, a máa bá lọ, a dẹ̀ máa tẹ̀lé, a dẹ̀ máa follow rẹ̀. Eléyìí tó bá jẹ́ ti tiwa níbẹ̀, a máa mú. Ìdí ìbá ṣe tiwa níbẹ̀, a máa yọ sọnù. Ara àwọn wo ni wọ́n kó bá? Àwọn wo ni wọ́n kó bá wa? Kì í sẹ́nu politics, inú parties náà láti ń bọ̀ kó tó di pé a rí pé kò sí ẹgbẹ́ kankan nílẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè yìí tí wọ́n ní ẹ̀mí ìṣerere fún ọmọ fún mẹ̀kúnnù.
Ẹbí rẹ̀ kọ́ pé olówó.
Brọ́dà mi Sàkáríyà Wàsíù, orí yín pé jàre, ẹni tí ọ̀bá yìí tẹ́lọ́rùn kọ́ lọ kó sódò. So bí mo ṣe ń sọ lọ, gbogbo ẹ̀yin brothers and sisters torí yín pé, ẹ̀yin torí yín pé tẹ́ ẹ ní làákàyè, àwọn tí wọ́n bá ń sọ pé bóun la ń ṣe, bóun náà ṣe fẹ́ gba Yorùbá Nation, àwọn lérí gbà, wọ́n á rí Yorùbá Nation gbà, torí pé Ọlọ́run ọba ò dàbí èèyàn. Ọlọ́run ò ṣe kí ni? Ọlọ́run ọba kò dàbí èèyàn. Báwo l'Adélékè ṣe níjọba gbà? Báwo l'Adélékè ṣe rí? Báwo ló ṣe wọlé? Ẹ sọ fún mi. Ọlọ́run jẹ́wọ́ ara rẹ̀ ni. Bọ́lá ṣe máa jẹ́wọ́ ara rẹ̀ ni, bó ṣe máa dàbí ìrànlá lọ́jọ́ tí Yorùbá Nation náà bá bọ́ sí nìyẹn. Ibi tí mo lọ gangan nìyẹn. Lọ́jọ́ kí n máa refer wá sí Quran 3 verse 26, ló jẹ́ máa refer wá síbẹ̀ pẹ̀lú tí Ọlọ́run bá sọ pé kúlíláhùn málíkà lè mólíkì tùtí lè mólíkà mẹ́ta ṣááwù. Ọlọ́run ọba ló ní gbogbo ohun tí ń jẹ́ ọlá, gbogbo ohun tí ń jẹ́ agbára, wàláhì ọwọ́ Ọlọ́run ló wà.
Thank God you are alive today.
Gbogbo ohun tí ń jẹ́ agbára, wàláhì ọwọ́ Ọlọ́run ló wà. Túùtì lè mólíkà mẹ́ta ṣááwù, ẹni ọba wu Ọlọ́run ní máa gbé agbára lé lọ́wọ́. Ó gbé fún Arẹ́gbẹ́, ó gbé fún Oyinlọ́lá ní òní, ó gbà kúrò lọ́wọ́ ẹ̀, ó gbé fún Arẹ́gbẹ́ṣọlá. Nígbà tó tó time, ó gbà kúrò lọ́wọ́ Arẹ́gbẹ́ṣọlá, ó gbé fún Oyètọ́lá. Nígbà tó tó time, ó tún wá gbà kúrò lọ́wọ́ Oyètọ́lá, ó gbé fún Adélékè. Inú rẹ̀ dùn sí kọ̀ọ̀kan lọ́hùn, inú rẹ̀ ò dùn sí kọ̀ọ̀kan lọ́hùn. Olùbàbà lọ bínú kú, òní kóòtù kankan tó mọ̀ lọ́n lọ.
Kò sì sọlọ́pàá tó fi mú Ọlọ́run fúnra. Ọlọ́run ló ń gbé ìjọba yẹn. Ìjọ tó bá gbé ní àwa Yorùbá Nation náà lọ́wọ́, tó ní ẹ̀yin tó ẹ̀yin Yorùbá Nation o, àti gba orílẹ̀-èdè yẹn náà fún yín o, ìwọ tí inú bá ń bí nínú kọ́ lọ kó sódò tàbí kó o fìlú lẹ̀kọ́ sá lọ, ìkànnù méjèèjì ó ṣẹlẹ̀ sí ọ.
Where you for dey if you no be God, oh, where you for be if you no be God, oh, mama.
Àbí ìjọ tó lọ́n bá gba Yorùbá Nation náà fún wa, ìjọ tó lọ́n bá gbà fún wa, sáré bí mo ṣe kà á, wọ́tà ń sẹ́wọ̀n ní múlíkà mímọ́ tàṣáwù. Tó bá wọ Ọlọ́run, yóò yọ, yóò gbé agbára kúrò lọ́dọ̀ ẹni tí ó gbé fún, yóò gbé fẹ́lòmíì. Wọ́n tún ń sùn má tàṣáwù, yóò yọ, yóò gbé ọlá kúrò, agbára kúrò lọ́dọ̀ ẹlòmíì, yóò gbé kúrò lójijì.
You make yourself.
Wọ́n tún ń sùn má tàṣáwù, yóò gbé ọlá tó bá ti gbé, ó gbé kúrò lọ́dọ̀ ẹni tó gbé kúrò yẹn, yóò wà jù sọ́dọ̀ ẹni tí ò ti ẹ̀ sẹ́ẹ̀tì pò lè dèèyàn láyé. Ọlọ́run bá ó sì sọ di ẹni tí ń pàṣẹ.
You shall live long.
Ẹni tí ò rò kóun lè jẹyàn, kóun lè dé pàṣẹ, yóò kàn bá rẹ̀ ní pàṣẹ.
No evil will No weapon formed against
Yóò bá máa pàṣẹ. Nísìnyí, ọmọ Adélékè tó gba ìkú ìṣàkóso nísìnyí, àìmọye èèyàn ní ọ̀dẹ̀ tí ó máa pàṣẹ lójijì. Nínú àwọn chairman kan ní Kiri, wọ́n yìnbọn fún un lẹ́nu ìgbà tí wọ́n torí wọ́n ti mọ̀ pé òní ó máa bọ́ sí ààyè àṣẹ ní local government rẹ̀. Wọ́n yìnbọn fún un, Ọlọ́run ní kó kú nílùú Kiri.
Ó ṣe ẹ̀dá.
Ẹni tí òrò kóun lè pàṣẹ, Ọlọ́run kan ju agbára lé lọ́wọ́ pé gbà. Wọ́n tún sí lù mọ́tà ṣááwù. Ẹni ó dẹ̀ ti jẹ́ nǹkan títí ń pàṣẹ, Ọlọ́run dẹ̀ yẹpẹrẹ rẹ̀ lẹ́ẹ̀kan náà tí ó lè mà yóò dẹ̀ jẹ́ ní yẹpẹrẹ. Ẹni sìnrìn tí ń fọn tẹ̀lé lẹ́yìn, wàhó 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 wàhó, yóò bá dẹni tí ó máa kọjá láàrin ìlú táyé ò tiẹ̀ ní máa pọ̀ kọjá.
Adágbẹ̀yìn ni.
Ẹni sìnrìn tó ti ń fọn tẹ̀lé lẹ́yìn láàrin ìlú, wọ́n tún sí lù mọ́tà ṣááwù, ẹni sìnrìn tí ń fọn tẹ̀lé wàhó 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 wàhó, tí gbogbo ayé ọ̀rọ̀, deputy governor ní bọ̀ yẹn, gómìnà ní bọ̀ yẹn, àwọn adìẹ tí ó padà máa kọjá láàrin ìlú táyé ò ní máa pé èèyàn kankan kọjá. Ọlọ́run ti gbé agbára kó lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run ti gbé lọ fẹ́ lómi.
Àyànmọ́ ògo.
Kéèyàn kan wá máa sọ fún wa pé Yorùbá Nation ní ẹ má wọlé àfẹ́, ẹ má dara yín láàmú, Yorùbá Nation ò lè bọ́ sí. Má sọ bẹ́ẹ̀ lẹ́nu rẹ mọ́ o. O kì í sọ Ọlọ́run ọba o. Ọlọ́run ní tó onídẹ̀ ń pín, kì í dẹ̀ pín ìpínkúpín, ṣùgbọ́n gbogbo nǹkan pẹ̀lú àkókò àti ìgbà ni. Pẹ̀lú àkókò, nígbà tí ò tí ì tá àkó fún Jackson Adeleke, wọ́n rí ipò ẹ̀, then rip him. Wọ́n rí ipò Adeleke, election rẹ̀ wọ́n sọ di inconclusive 4 years ago. Ìyẹn ni pé kò tí ì tá àkó fún ló jẹ́ rí rip. Eléyìí náà wọ́n fẹ́ Ọlọ́run ọ̀gbà ni. Nígbà tá àkó rẹ̀ tó, wọ́n sáré. Ẹ mọ̀ pé ní agbára bá ń bẹ lọ́wọ́ rẹ̀, kì í gbà bọ̀rọ̀. Bó ṣe rí nìyẹn. Ẹ ipò agbára mà ní agbára púpọ̀. Fúnra Ọlọ́run ní máa gbàgbára kúrò lọ́wọ́ alágbára o. Èèyàn kí wọ́n lè gbàgbára kúrò lọ́wọ́ wọn o. Ẹ máa ń tójú Arẹ́gbẹ́rí kó tó rí agbára gbà kúrò lọ́wọ́ Oyinlọ́lá ni. Agbára wa dùn gbà kúrò lọ́wọ́ ẹ tí ń jayé, ẹ tí ń lopọ̀ agbára lọ́wọ́, tó ní everything.
Dem dey carry your matter around.
The person in power that has everything, that has money, that has forces, that has everything, that has power. Agbára òṣòro gbà ó. Fúnra Ọlọ́run ní máa gbàgbára. Ọlọ́run tó wá gbàgbára kúrò lọ́wọ́ Oyinlọ́lá tó gbé fún Arẹ́gbẹ́, ó gbà kúrò lọ́wọ́ Arẹ́gbẹ́, ó gbé fún Oyètọ́lá. Ọlọ́run tí wá gbà kúrò lọ́wọ́ Oyètọ́lá, ó gbé fún Adélékè. Tí Ọlọ́run yẹn wá kú, bí ó ṣe gbà lọ́wọ́ wọn níjọ́ kan tí ó gba Yorùbá Nation fáwa náà nìyẹn. God is our strength. God is our strength. Bó ṣe máa gba agbára yẹn kúrò lọ́wọ́ wọn ní tá à ń béèrè fún, what we are clamoring for, what we are clamoring for, ní tá à ń béèrè fún yẹn, one day, one day will be one day that Almighty God will make it possible for us. Bí n bá ṣe sọ ìbò mi, ẹ máa bá mi gbà bẹ́ẹ̀. Ó ti pẹ́ náà tàbí kò school tí ń lọ bí 15 years.
Àbí bí n bá ṣe ń sọ èbó mi, ẹ̀hàn kí n gbé èbó, èbó náà gbọ́ Yorùbá. Wọ́n fi mí sí ẹ̀ pé àbá bó ṣe ń sọ èbó gàdàgàdà sí èbó náà gbọ́ Yorùbá. Bẹ́ẹ̀ ni, èbó sí èbó náà gbọ́ Yorùbá. Ẹ sọ fún èbó náà kó wá sọ Yorùbá wa. So àbá mi Imam Bashir, ẹ káàbọ̀. Àwọn kan wá ń sọ pé Arẹ́gbẹ́ṣọlá ni òun ló jẹ́ ká, òun ló jẹ́ lose. Arẹ́gbẹ́ṣọlá kọ́ ló jẹ́ ká lose Ọ̀ṣun o. Woman kan ti jáde, mi ní dákọ, àwọn kan ti jáde tí wọ́n jẹ́ olólùfẹ́ APC tí wọ́n ń campaign fún Tinubu. Kò sí ń tọ́kàn mi, èèyàn má ba ọba àmọ́ campaign fún ẹlòmíì lẹ́yìn Tinubu. Ṣùgbọ́n láti máa sọ pé Arẹ́gbẹ́ṣọlá ló jẹ́ ká lose Ọ̀ṣun, ló jẹ́ ká fail Ọ̀ṣun, kì í ṣe Arẹ́gbẹ́ṣọlá. Fúnra Ọlọ́run ló fẹ́ gbàgbára kúrò lọ́wọ́ wọn. Arẹ́gbẹ́ṣọlá kọ́, fúnra Ọlọ́run ló fẹ́ gbàgbára kúrò lọ́wọ́ àwọn tágbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Biyadikal khair, biyadikal khair, innaka ala kulli shay'in qadir. Torí pé gbogbo tí ń jí agbára, gbogbo tí ń jí agbára, àṣẹ ọ̀dọ̀ Ọlọ́run ló wà o. Gbogbo ọwọ́ tó bá òpó ti wà láàyè àṣẹ tó ń lò dáadáa, ó kúrò níbẹ̀ lọ́jọ́ kan, ó wà bá wa, àjọ dìkan náà. Bẹ́ẹ̀ ni, wà á kúrò ní ipò tó wà yẹn tó ń gùn wá gàlìgàlì, ààyè tó wà yẹn tó ń gùn wá gàlìgàlì, táyì kankan ọ̀jọ́ ẹ lójú yẹn, wà á kúrò, wà á kó ibi tó gbà kó gòkè náà ni wà á gbà sọ. Ibi tó gbà gòkè yẹn náà ni wà á gbà sọ. Ibi Arẹ́gbẹ́ṣọlá gbà gòkè lọ́gbà sọ. Oyinlọ́lá ń jò ní ibi ó gbà gòkè lọ́gbà sọ. Bàbá àlá, bàbá àlá yìí, bàbá ọmọ kéékèèké, ibi wọ́n gbà gòkè ni wọ́n gbà sọ. Bísí Àkàndé ni mo ń sọ o. Bísí Àkàndé níjó ní ibi wọ́n gbà gòkè ni wọ́n gbà sọ. Oyinlọ́lá, ibi wọ́n gbà gòkè lọ́gbà sọ. Arẹ́gbẹ́ṣọlá, ibi wọ́n gbà gòkè lọ́gbà sọ. Eléyìí tí wọ́n gba Gbóyèga Oyètọ́lá, ibi tó náà gbà gòkè lọ́gbà sọ. So ẹni tó náà ṣẹ̀ṣẹ̀ gbàjọba, ibi tó náà gbà gòkè ni ó gbà sọ. Ibi Adélékè náà ti gbà á, ibi ó náà gbà gòkè ni ó padà gbà sọ. Kì í ṣe pé àbí sóye ilé bàbá ẹnìkan ni. Tí ó bá jẹ́ pé mo ti lose interest nínú ọwọ́ Nàìjíríà, kí ló burú nu kémi náà jáde pé mo fẹ́ ṣe governor, èèyàn kan máa mú mi bí ṣe bówó mi ní màá ná, ṣé mo fẹ́ lọ sìn ìlú ni? Sójógún ilé bàbá ẹnìkan ni? Kì í sógún ilé bàbá ẹnìkan o, kì í sógún ilé bàbá ẹnìkan. Gbogbo ẹni tó bá dé ti dá àyè náà, ibi ó bá gbàgòkè lọ́ máa gbà sọ. Gbogbo ẹni tẹ́ bá ń dáyè náà, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kẹ́ ẹ jẹ́ kó rí yín ó pé ẹ ṣe làákàyè, kẹ́ ẹ lọ níran pé àwa tá à ń béèrè Yorùbá Nation, ẹ padà wá di ara àwa tí ò ní ságbá nígbà tó gbára ń bẹ lọ́wọ́ yín lẹ̀ ń tako Yorùbá Nation.
My people, na the video na im na new watch finish so, my people. Una see wetin really happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, that's my next video. Bye guys.